إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti péjú ní àyè alálùbáríkà yìí. Atọ́rọ̀ àlékún ìkẹ́ fún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyama. Kí Ọlọ́run Ọba kí ó má ṣàì kà wá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú kíkà láti inú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó síwájú, a bẹ̀rẹ̀ àlàyé nípa àgbọ́yé àwọn al'umma, àwọn èyí tí wọ́n ti nù, àwọn ìjọ tí wọ́n nù, àgbọ́yé wọn nípa kẹ́límà arab. Kí ni wọ́n gbọ́yé, kí ni wòye sí wọn nípa gbólóhùn arab, èyí tí a ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa ìtumọ̀ rẹ̀ ní àwọn ìjókòó tí ó ti síwájú. Ní abẹ́ eléyìí, fọwọ́n ní tírà ó mú àwọn ọlọ́kan òjọ̀kan àlàyé wá nípa àdìọ́kàn àwọn ìjọ ọlọ́kan òjọ̀kan tí wọ́n ní nípa gbólóhùn tí a ń pè ní arab, ìyẹn ọba olùṣe ẹ̀dá tí ìkápá ìdarí gbogbo àlámọ̀rí àwọn tó dá yìí sì ń bẹ lọ́dọ̀ rẹ̀. A ó tẹ̀síwájú láti ibi tí a fọ́ onítìrà ti ń sọ wípé wakhtalafu fi ibadatihim li hadhihi al-kawakib. Ó ní ìyapẹnu ń bẹ láàrin wọn tẹ́lẹ̀ náà, ntí o bá ti sí tọ́lọ́hun nínú rẹ̀ yóò pín yẹlẹyẹlẹ ni, oníkálukú ó ní tiẹ̀. Gbogbo ntí o bá ti ṣe tọ́lọ́hun, oníkálukú ó ní tiẹ̀ ni, kò wá ní lọ́nkà. Ìran irú àwọn nǹkan wọ̀nyẹn ẹ̀ ní lè kà wọ́n. Wakhtalafu fi ibadatihim li hadhihi al-kawakib. Àwọn oòrùn, òṣùpá, ìràwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn àwọn wọ̀nyí ń jọ́sìn fún, ìyapẹnu ń bẹ láàrin wọn nípa àwọn àjọsìn yìí. Faminhum man abada shams, nínú wọn ń bẹ nínú ẹni tó jẹ́ sí pé nínú àwọn ìtọ́lọ́hún dá ìtòhún sàlẹ̀ sàlòrùn tóhun fi sọlọ́hún. Inú ìlú fati òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó fi kọ̀ fún wa láti máa kí ìrun ní àsìkò tí oòrùn ń yọ gbára tó yọ yẹn. Àwọn èèyàn kan bẹ tí wọ́n ń dúró de láti forí kalẹ̀ fún, àti síwájú kó tó wọ̀, tó kù ìṣẹ́jú díẹ̀ fún wọn láti wọ̀ yẹn. Àwọn èèyàn kan, àwọn tí wọ́n ń sùjádà fún wọn lásìkò tó jáde yẹn, wọ́n sì tún sùjádà fún lásìkò tí ń wọlé lọ. Ọlọ́run tí wọ́n nù. Wa minhum man abada al-qamar, ń bẹ nínú wa ẹni tó jẹ́ sí pé òṣùpá òun ni ó ń jọ́sìn fún. Wa minhum man ya'budu ghayrahuma min al-kawakib al-ukhra, ń bẹ nínú wọn tó jẹ́ sí pé ń jọ́sìn fún nǹkan míì nínú àwọn ìtọ́lọ́wọ́n bá dá sí sámà. Hatta banaw laha hayakil, wọ́n bá débi pé wọ́n kọ́ àwọn ilé fún wa. Likulli kawkabin minha haykalun yakhussuhu, fún gbogbo ọlọ́kan òjọ̀kan nínú àwọn èyí tí Ọlọ́run bá fi ṣe ọ̀ṣọ́ fún sámà yìí, oòrùn ni, òṣùpá ni, ìràwọ̀ ni. Nínú ìràwọ̀ gan wọ́n tún ní wọ́n tún ní àwọn èyí tí wọ́n ń jọ́sìn fún, oníkálukú ńlẹ̀ tó tún sà lẹ́sà nínú àwọn àràwọ̀ náà. Yí pé gbogbo wọn ni wọ́n kọ́ ilé fún. Wa minhum man ya'budu an-nar, kódà ń bẹ nínú wa ẹni tí yẹ sí pé iná lòun ń bọ̀. Wa minhum wa humul majus, àwọn ni wọ́n ń pè ní majus. Wa minhum man ya'budu al-baqar, ń bẹ nínú wọn tó jẹ́ sí pé Ọlọ́run tiẹ̀ màálù ni, iyadan billah. Lásìkò tá a wà yìí, àwọn àyè kan bẹ tó jẹ́ sí pé ó wà lórí ìròyìn ní nǹkan bíi oṣù bíi mélòó kan sẹ́yìn, tá a bá gbàgbé, tí wọ́n pa àwọn mùsùlùmí kan nítorí pé wọ́n ní wọ́n ṣe kíni, wọ́n pa màálù. Débi pé àwọn èèyàn kan wọ́n lè lọ pa màálù kó jù sí àdúgbò àwọn mùsùlùmí nítorí pé wọ́n ń fẹ́ káwọn tí wọ́n ń jọ́sìn fún màálù kó wọ́n ṣe kíni, kó wọ́n bẹ̀rẹ̀ sí máa pa àwọn mùsùlùmí. Fa inna lillahi wa inna ilayhi. Ó yẹ kéèyàn dúpẹ́ fún Ọlọ́run pọ́lọ́run sí yẹn mùsùlùmí. Màálù tẹ́ ẹ mà ilẹ̀ nìkan fi sọ Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ ti ń jọ́sìn fún un. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Kama fil Hind, afaani gẹ́gẹ́ bó ṣe wà ní India, jẹ́ sí pé ẹ gbọ́dọ̀ pa màálù o. Tí wọ́n fẹ́ pa màálù gan, àfi kó ṣe ní pamọ́. Mo gbọ́dọ̀ gbúrò pé yẹn pa màálù. Ẹni tó bá pa màálù, ó pa tánu, ó pọ̀ Ọlọ́run. Bóòlù yẹn ó ṣe wá dọ́lọ́run dùbúlẹ̀ tí ó máa dù. Làákàyè wọn ò sọ fún wọn pé kò lè jọ́lọ́run kó ṣe dá dùbúlẹ̀ kí ẹni tó yẹ kó jẹ́ ẹrú rẹ̀ tí ń jọ́sìn fún kó wá ní kápá lórí rẹ̀, kó máa dọ̀bẹ́ di lọ́rùn, kó máa dù. Wa minhum man ya'budu al-malaika, ìbẹ̀ nínú ọjọ́ jẹ́ sí pé màláìka ní jọ́sìn fún. Àwọn màláìka, gbólóhùn màláìka lọ́dọ̀ tiwa, tá bá sọ pé màláìka ẹyọ kanu, ṣùgbọ́n lédè Lárúbáwá màláìka plural ni, àwọn màláìka nù. Ló bàtà fi tó ní àwọn màláìka, malak mú lẹ́yọ̀ kan. Wa minhum man ya'budu al-ashjara wal-ahjar, iyadan billah. Ìbẹ̀ nínú ọjọ́ jẹ́ sí pé igi ìní jọ́sìn fún. Wal ahjar, ìbẹ̀ nínú jẹ́ sí pé àwọn òkúta ìní wọ́n fi sọ̀rọ̀. Wa minhum man ya'budu al-qubura wal adriha, ìbẹ̀ nínú ọjọ́ jẹ́ sí pé àwọn ọlọ́kan òjọ̀kan, àwọn orí tẹ́, òun náà ni wọ́n fi ṣe kíni, òun ni wọ́n fi sọ̀rọ̀. Abadatul qubur, sàárè òun náà ni wọ́n ń bọ̀. Lágbègbè yìí, ó pọ̀ nínú ẹni tí ń pera rẹ̀ mùsùlùmí tó yẹ sí pé hakikatan sàárè yẹn náà ló ń ṣe kíni, ìní jọ́sìn fún. Ilé ìbàjẹ́ sí pé nísàlẹ̀ kọ́lọ̀n kó ṣàánú ẹ ra àwọn mọ́sálásí tó yẹ sí pé wọ́n máa sin àwọn òkú kan sáàlì kíbílà mọ́sálásí náà ni. Ya'budul qubur wal adriha, tó bá fẹ́ ṣàdúrà, tí o bá ti dé orí tẹ́, àdúrà ò tí gbà. Tí o bá ti dé sáré wàlí kan, àdúrà ò tí gbà. Wa kullu hadha bisababi anna ha'ula'i tasawwaru fi hadhihi al-ashya shay'an min khasa'is ar-rububiyyah. Kí ló ṣokùnfà gbogbo eléyìí? Ẹni tí ń jọ́sìn fún oòrùn, ẹni tí ń jọ́sìn fún òṣùpá, ẹni tí ń jọ́sìn fún ráwọ̀, ẹni tí ń jọ́sìn fún ná, ẹni tí ń jọ́sìn fún màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní tó ṣokùnfà rẹ̀ náà ni wípé gbogbo wọn pátá ni wọ́n ní àdìọ́kàn wípé àwọn táwọn ń jọ́sìn fún yìí, wọ́n ní àwọn ìròyìn rùbùbíyà kan pẹ̀lú wa. Ìyẹn ni pé ẹ lè pè wọ́n kí wọ́n sì gbà yín là, ẹ lè pè wọ́n kí wọ́n dáàbò bò yín, ẹ lè pè wọ́n kí wọ́n rọ̀ yín lọ́rọ̀. Gbogbo nǹkan lẹ lè tọrọ lọ́dọ̀ wọn. Wọ́n ti wá fi àwọn ìròyìn Ọlọ́run àbí díẹ̀ nínú àwọn ìròyìn Ọlọ́run, wọ́n fi tì sọ́dọ̀ àwọn tọ́lọ́run dá wọn wọ̀nyí. Wọ́n ní faminhum man yaz'umu anna hadhihi al-asnam tumathilu ashya'a ghaiba. Wọ́n ní bẹ́ẹ̀ nínú wọn tí tó ń gbèrò pé àwọn òòṣà táwọn gbé kalẹ̀ yẹn, Ipe kìí ṣe làwọn ń jọ́sìn fún, ipe àwọn kan fi wọ́n rẹpírẹsẹ̀ntì àwọn nǹkan kan tí àwọn ò rí ni. Ipe kìí ṣe àwọn nǹkan kan yẹn gan làwọn ń jọ́sìn fún. Àwọn òrìṣà táwọn gbé kalẹ̀ yẹn kìí ṣe àwọn gan làwọn ń jọ́sìn fún, bí kò sí pé àwọn òrìṣà yẹn wọ́n ń ṣe kí ni, àwọn ń fi wọ́n rẹpírẹsẹ̀ntì àwọn nǹkan táwọn ò rí. Wọ́n ní qala Ibn Qayyim, afáàgbà Ibn Qayyim rahimahullahu ta'ala, wọ́n ní wudi as-sanamu wad'u as-sanami innama kana fil asli ala shakli ma'budin ghaib. Ó ní ìpìlẹ̀ ká gbẹ́ ère kí wọ́n máa jọ́sìn fún, ìpìlẹ̀ rẹ̀ náà ni wípé wọ́n gbé kalẹ̀ ní ala shakli ma'budin ghaib, lórí ntí àṣetánì ṣe kíni tó yà fún wọn nínú ọpọlọ wọn pé ẹni tẹ́ ń jọ́sìn fún tẹ́ ẹ̀ rí yìí bó ṣe rí ni, wọ́n á gbé ère yẹn lórí bẹ́ẹ̀. Ó ní faja'alu sanama ala shaklihi wa hay'atihi wa suratihi. Wọ́n wàá gbẹ́ ère yẹn lórí bí wọ́n ṣe ń wò nínú ìròrí wọn pé bẹ́ẹ̀ nìyẹn bó ṣe rí ni, bó ṣe ga sí ni, bó ṣe sanra sí ni, ó lejú ni, ó fajúro ni, tàbí àbórẹ́rìn mú yẹ. Lórí bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́ ère yẹn. Liyakuna na'iban manabahu, nítorí ère tí wọ́n gbẹ́ yẹn kó lè wà ní ipò ẹni tí wọ́n ń jọ́sìn fún tí wọ́n ò rí yẹn. Wa qa'iman maqamahu, kó lè dúró ní ibùdúró rẹ̀. Wa illa famina al-ma'lumi anna aqilan la yanhatu khashabatan aw hajaran biyadihi. Ó ní afa Ibn Qayyim ní tí ò bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá gbà lérò, ó nítorí pé nínú nǹkan tá a mọ̀ ní pé kò sọ́lọ́pọ̀lọ̀ kan tí ó gbẹ́ igi, igi yóò á mú igi kan yóò wá gbẹ́, tàbí yóò gbókúta kankanlẹ̀ yóò wá máa gbẹ́ títí tí ó fi yọ orí èèyàn àtàpá rẹ̀ àti imú rẹ̀. Thumma ya'taqidu annahu ilahahu wa ma'budahu, yóò wá gbèrò pé igi yẹn gangan náà ni Ọlọ́run. Ó ní n tí wọ́n gbà lérò ni pé àwọn ń fi àwọn ère yẹn, àwọn fi ń rẹpírẹsẹ̀ntì Ọlọ́run táwọn ń jọ́sìn fún ni. Ó ní kama anna ubada al-quburi qadiman wa hadithan yaz'umuna anna ha'ula'i al-amwat yashfa'una lahum. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé àwọn tí wọ́n ń jọ́sìn fún sáré látọjọ́ tó ti pẹ́ àtàwọn tó ní, ní tí wọ́n máa ń wí náà ni wípé àwọn òkú wọn wọ̀nyí, àwọn òkú ẹni tó ti kú, ẹ máa wo ibi tí níbi kọ́lọ̀ kó yà wá yà ṣẹ̀tán. Tá a bá fojú wò dáadáa rí i pé tọ́rọ̀ bá ní láti ṣe pẹ̀lú ẹ̀sìn, àṣetánì rí ọpọlọ àwọn èèyàn, ó tètè rí ọpọlọ àwọn èèyàn, ó tètè rí ọpọlọ wọn sọnù nípa ẹ̀sìn. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rọ̀ ayé, ẹ rí i pé táàrí èèyàn bá yá nísìn pé èèyàn sọ pé òun ò ṣe gbádùn ara òun, òun ò ṣe mọ bára òun ṣe ń sìn òun, ẹ wàá gbá mọ̀nà pé tọ̀ láti jẹta ló ti ń sọ, ló ti ń complain nípa ara rẹ̀ yìí, o yóò wá lọ ọ̀dọ̀ bọ̀dá tí ń ṣe mẹkáníìkì lẹ́yìn bẹ́ẹ̀ kó lọ ṣàlàyé fún un. Oníwọ̀ pé ṣé orí ẹ̀ pé báyìí, mẹkáníìkì mo wá jẹ́ ẹ́ńjìn ọkọ̀ tí màá fi lọ, mo ní ìgbádùn ara mi, ó ní kí n lọ ọ̀dọ̀ mẹkáníìkì. A jẹ́ pé kì í sọ̀dọ̀ mẹkáníìkì lèèyàn máa ń lọ táàrí èèyàn bá ṣe kíni, ọ̀dọ̀ dókítà lèèyàn máa ń ṣe kíni. Ọ̀rọ̀ ayé nu, ọ̀rọ̀ tó ní láti ṣe pẹ̀lú àmọ́ ara wa mójútó tọ́rọ̀ bá kẹ̀sìn Ọlọ́run. Àwa ni bàbá mi bí ṣe máa ń kírun nù, kò sáfà kan tó lè ṣe wáàsí fún mi tí n fi ní kírun bí bàbá mi èèyàn Ọlọ́run gidi sámú ni, bí bàbá mi ṣe máa ń kírun bẹ́ẹ̀ ni màá ṣe máa kí. Àìlò ọpọlọ ká gbé ọ̀rọ̀ Ọlọ́run sórí òṣùwọ̀n, ká gbé yẹ̀wò sí ìntàṣetọ́nù ńkọ́ wa. Ẹ wo èèyàn kú, èèyàn kú nítorí òkú tó dà yẹn náà ló fà tá a fi wẹ̀, tá a wọṣọ fún un, tá a gbé lórí tó tá a lọ bò mọ́lẹ̀. Ẹni tó wá kú yẹn tí ò rí màláìka kú dí lọ́wọ́ nígbà tó wá gbẹ̀mí ẹ̀, ìní ó wàá tẹ̀lé lórí tẹ́, ó wàá máa pè é. Ẹ̀rí pé yad'una man la yastajibu lahum, wọ́n ń pe ẹni tí ò ní láíláí tàlìkíyàmọ̀ èdè kò ní ṣe kíni, kò ní dá wọn lóhùn. Níbo ló ṣe ti mọ̀ pé nìkan ń pè wọn gan. Àwọn tí wọ́n máa ń lọ orí tẹ́ yẹn, tí wọ́n ń jọ́sìn fún sáré yẹn, àfa onítìrà ní in tí wọ́n máa ń sọ àwọn tọjọ́ wọn àná àtàwọn tòní, òun náà ni pé yaz'umuna anna ha'ula'i al-amwat yashfa'una lahum, wípé àwọn òkú táwọn ń pè yẹn, wípé àwọn ni wọ́n sì pẹ̀ fáwọn, wọ́n sì pẹ̀ fáwọn. Wa yatawassatuna lahum inda Allahi fi qada'i hawaijihim.
Wípé àwọn fi wọ́n ṣàkàsọ ní láàrin àwọn àtọlọ́hun nítorí kọ́lọ́hun lè bí àbùkátà àwọn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò fi báńdírì sí àárín ara rẹ̀ àtẹ̀dá kankan. Gbogbo wa lọ́lọ́run ní ká pè òun. Àwọn kan wá ní àwọn ò ní pe Ọlọ́run, àwọn ẹnìkan làwọn ó pè pé àwọn ẹni yẹn ìyẹn dáadáa ní wọ́n lọ́dọ̀ Ọlọ́run, àwọn làwọn wà máa pè. Táwọn bá wá ń pè wọn, Ọlọ́run wà máa gbọ́ bùkátà wọn. Ẹ òbí tá ṣe tá ní ti sọ pọ́lọ́ wọn. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, gẹ́gẹ́ bọ́lá wọn ṣe sọ fún wa nínú Kùránì pé wa ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Wọ́n ní kì í ṣe pé à ń jọ́sìn fún wọn nítorí nǹkan kan bí kò ṣe pé nítorí kí wọ́n lè sún wa mọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí. Òun jọ́sìn fún tí èso Ọlọ́run, ó wá nítorí kó lè sún ọmọ Ọlọ́run pẹ́kípẹ́kí èlò fi ń jọ́sìn fún. Ẹni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, ta ni ó jọ́sìn fún? Ọlọ́run ni ó jọ́sìn fún, kì í ṣe nǹkan míì tó yàtọ̀ sọ́lọ̀. Wọ́n ní wa ya'buduna min dunillahi ma la yadurruhum wa la yanfa'uhum wa yaquluna ha'ula'i shufa'a'una inda Allah. Wọ́n jọ́sìn fún tó yàtọ̀ sọ́lọ́run, ntí ò lè fara ni wọ́n, tí kò sì ní í ṣe wọ́n láǹfààní, torí pé ó ti kú, kò sáǹfààní kankan tó lè ṣe, ó ti dòkú, kò sí ìnira kankan tó lè fi ní ẹnì kankan. Wa yaquluna ha'ula'i shufa'a'una inda Allah. Wọ́n wà máa sọ wípé àwọn eléyìí àwọn ni wọ́n sì pẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ti sọ, Ọlọ́run ti tẹ̀síwájú wípé wọn ò lè fara ní ẹnì kankan, wọn ò sì sáǹfààní kankan tí wọ́n lè ṣe. Ìyẹn ni pé ìsìpẹ̀ tẹ́ ń sọ pé wọ́n ó ṣe fún yín yẹn gan, àǹfààní ni tó yẹ sí pé wọn ò ní lè ṣe kíni, wọn ò ní lè ṣe. Eléyìí látàrí pé ká máa bọ sàárè yìí, fìtínà tó ti dálẹ̀ ó tayọ nǹkan tá a lè ro. Rárá, bíbọ sàárè òun làwọn ìlú bàtọ́ fi tí àwọn tí wọ́n ń jọ́sìn fún Ibrahim Niasse tí wọ́n fi pọ̀ láyé lónìí. Wọ́n kàn pera wọn ní mùsùlùmí ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dágbére fẹ́sìn Islam. Ibrahim Niasse yìí, ẹjọ́ tó ń bẹ lọ́rùn rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndà alkiyama kì í ṣe kékeré ni o. Nítorí tiẹ̀ lẹ́nìkan fi bú òjíṣẹ́ ńlá Muhammad ní Kano láìpẹ́ yìí tí gbogbo wa ń gbọ́, tí gbogbo wa mọ̀. Nítorí tiẹ̀ lẹ́nìkan fi ń fẹnu àtẹ́ bọ̀ òjíṣẹ́ Ọlọ́run, nítorí kó lè fi hàn pé ẹni yẹn ipò rẹ̀ ju tòjíṣẹ́ Ọlọ́run ọba lọ. Ibrahim Niasse yìí kan náà, òun náà ni wọ́n kọrin yìí tí wọ́n lóun gan ni kíni, òun gan lọ́lọ́run. Ibrahim Niasse yìí kan náà, òun ni ẹnìkan kọ nípa rẹ̀ tó ní Ibrahim Niasse gangan òun ló ṣẹ̀, òun ló dọ́lọ́hun táwa ń dara wa láàmú tá à ń jọ́sìn fún. Ó sì tún sọ irú àwọn ẹ̀yìn tọ́lọ́hun yin Ibrahim Niasse nígbà tí Ibrahim Niasse dọ́lọ́hun tán, pé Ọlọ́run tí wọ́n ń dara rẹ̀ láàmú kó ń jọ́sìn fún, Ibrahim Niasse gan ló dáa. Ó jẹ́ mọ́ dara rẹ̀ láàmú kó tètè wá tẹ̀lé Ibrahim Niasse. Ilé ìfàtí wọ́n pé àwa tá à ń ṣe muamala pẹ̀lú social media, ó yẹ ká ṣọ́ra gidi gan. Ẹni yẹn tún wá kọ́ sí, nígbà tó kọ́ tán, ó tún wá kọ́ sí parí pé ẹ̀yin tó ṣeé ṣe kí inú máa bí yín, kọ́rọ̀ yìí máa ka yín la, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, díẹ̀ gan lélẹ́yìí tí mo wí. Eyín tó àwọn sì gbé tẹ̀síwá gbogbo ó gbé kọ́rùn, ó gbé fọ́tò rẹ̀ síbi, ó gbé tẹ̀síwá gbogbo ó gbé kọ́rùn. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Láti bó ló ti bẹ̀rẹ̀? Ayi, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ kínní yìí lónìí, ó ti ju agbára wọn lọ. Àti bó ni ó ti bẹ̀rẹ̀? Yóò bẹ̀rẹ̀ náà ni látàrí pé wòlíì Ọlọ́run ni, èèyàn Ọlọ́run ni, igbá ni, àwo ni. Nígbà tó kú tán, ká má yé kọ́ ní èèyàn lẹ́yìn ikú rẹ̀, ká máa gbé èèyàn tayọ ipò tọ́lọ́run gbé sí lẹ́yìn ikú rẹ̀, ká máa bọ sàárè rẹ̀ pẹ̀lú kọ pé èèyàn dáadáa ni. Tó bá jẹ́ èèyàn dáadáa, ìwọ náà ṣe irú iṣẹ́ dáadáa tó ṣe kí ìwọ náà jẹ́ èèyàn dáadáa níwájú Ọlọ́run. Kì í ṣe pé kò sọ òun dọ́lọ́run.
Díẹ̀ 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 tó fi dépò tó dé lónìí. Kò sí láyé mọ́ lónìí. Nígbà tó wà láyé kò pera rẹ̀, kò sọ fún àwọn tí wọ́n ń tẹ̀lé pé òun ni kíni, òun lọ́lọ́run. Ṣùgbọ́n lónìí kò sí láyé mọ́, kí ni wọ́n ń ṣe? Wọ́n lóun lọ́lọ́run. Kò sí ẹ̀tún wá sọ Ọlọ́run lásán, òun ló dá Ọlọ́run. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Láti bolo ti bẹ̀rẹ̀ látàrí pé ká bàbàrà àwọn èèyàn kan, àwọn ẹni Ọlọ́run, àwọn agbá, àwọn àwo, kí wọ́n kú tán, kó jẹ́ sí pé gbogbo ń tá a bá fẹ́ ṣe, tá a bá ti dé sàárè wọn, ọkàn wò balẹ̀. Wọ́n ní kama anna ba'da mushriki al-arab wan nasara tasawwaru fi ma'budatihim annaha waladullah. Gẹ́gẹ́ bó jẹ́ sí pé inú wòye sí àwọn ẹnìkan, àwọn ọ̀ṣẹbọ ilẹ̀ Lárúbáwá àtàwọn nasara, wọ́n wòye sí nínú àwọn tí wọ́n ń jọ́sìn fún annaha waladullah, yí pé ọmọ Ọlọ́run ní nǹkan táwọn ń jọ́sìn fún. Tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run, ẹ wo bí tí làákàyè wọ́n ti sọnù. Tó bá jẹ́ pé iyadan billah, lọ́dọ̀ lórí ahọ́n wọn Ọlọ́run wọ́n pè lọ́mọ Ọlọ́run. Tó bá wá jọ́ ọmọ Ọlọ́run, sọ́lọ́run tí tó jọmọ fún ló yẹ kí ẹ jọ́sìn fún ni àbọ́mọ? Istislaman lil jadal. Wọ́n ní famushrikul Arab abadul malaikata ala annaha banatullah. Àwọn ọ̀sẹ̀bọ nínú àwọn Lárúbáwá, àwọn jọ́sìn fáwọn màláìka, wọ́n ní àwọn ọmọ Ọlọ́run ni wọ́n, àwọn ọmọ obìnrin. Ẹ wà bòsí. Wọ́n ní màláìka, wọ́n láwọn màláìka obìnrin ni wọ́n, àwọn ọmọ Ọlọ́run sì ni wọ́n. So gbogbo màláìka pátá obìnrin ni wọ́n. So Ọlọ́run, gbogbo àwọn ọmọ tọ́lọ́run bí lẹ́nu Ọlọ́run, àwọn ọmọ obìnrin ló bí. Ṣùgbọ́n àwọn Lárúbáwá yìí tí wọ́n fi ọmọ obìnrin tì sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n láwọn màláìka ọmọ Ọlọ́run ni wọ́n, obìnrin sì ní gbogbo wọn, wọ́n fọmọ tì sọ́dọ̀ Ọlọ́run. Àwọn yìí wọ́n gbọ́dọ̀ bímọ obìnrin fún wọn o. Tí wọ́n bá bímọ obìnrin fún yàn, yatawara minal qawmi min su'i ma bushira bi, kò ní rìn láàrin àwọn èèyàn má, ó kó máa pẹ́ ògiri ni, yóò máa sá pamọ́ ládùúgbò kó máa bàdé. Tó bá kọjá láàrin àwọn èèyàn, wọ́n ẹlẹ́yìn ìyàwó rẹ̀ bí obìnrin, nǹkan àtijú ni kí ìyàwó èèyàn bí ọmọ obìnrin. Tòun ti pé jahiliya nǹkan tó burú púpọ̀ ni. Òun okùnfà kó wà láyé ni pé ó tara àtàràtà ló jáde ara obìnrin, ṣùgbọ́n àràmù ni kí ìyàwó ẹ̀ bóbìnrin, ìyàwó rẹ̀ kò gbọ́dọ̀ bóbìnrin. Ilé ìfàjẹ́ sí pé wọ́n á máa pa ọmọ obìnrin, kí wọ́n pa ọmọ obìnrin kì í ṣe nǹkan kan ni lọ́dọ̀ wọn. Ń bẹ nú àwọn àṣà wọn. Tí yẹn bá dágbére fún alábàágbé rẹ̀ pé tọ̀, ọmọ òun, ọmọbìnrin tí àwọn bí yan, àwọn òun mú lọ inú igbó kan, òun fẹ́ lọ pa, yóò ní dáadáa ló sọ. Torí pé àlàáda wọn ni nǹkan tí téèyàn lè ṣe ni, kódà gan nǹkan tó yẹ kó ṣe ni. Àti gbọ́ pé wọ́n bímọ obìnrin fún ọ, ó wá fi ilẹ̀ ńlẹ̀, àti gbọ́ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ọmọbìnrin táwọn ò fẹ́ yìí, ìní wọn wá lọ́lọ́run, ìlọlọ́run wá bí gbogbo màláìkà, àwọn ọmọ Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n obìnrin gbogbo wọn, kò sọ́ọ̀kì kankan nù wọn. Wọn nasara, àwọn nasara abadul masih, àwọn jọ́sìn fún anabi Ọlọ́run Masihu Isa ibn Maryam alayhi salam ala annahu ibn Allah, lórí pé ọmọ tani, lórí pé ọmọ Ọlọ́run ni. Afaani arraddu ala hadhihi at-tasawwurat al-batila, ìdá ọ̀rọ̀ padà lórí àwọn ìwòye sí tó burú wọn wọ̀nyí, tó yẹ sí pé òun làgbọ́yé àwọn tí wọ́n ti sọnù nípa kẹ́límà ìjẹ́ Olúwa Ọlọ́run ọba. Ó ní qad radda Allahu ala hadhihi at-tasawwurat al-batila jami'an bima ya'ti. Ọlọ́run ọba ti dá ọ̀rọ̀ padà, Ọlọ́run ọba sì ti ṣe àtúnṣe àwọn ìròyìn kíròrí gbogbo ẹ̀ pátá pẹ̀lú àwọn nǹkan tó ń bọ̀ yìí. Ó ní radda ala abadatil asnam biqawlihi. Ọlọ́run ọba dá ọ̀rọ̀ padà fún àwọn tí wọ́n ń jọ́sìn fún àwọn òrìṣà pẹ̀lú gbólóhùn Ọlọ́run ọba afara'aytumul Lata wal Uzza wa manata thalithata al-ukhra. Ọlọ́run ọba ní ẹ̀ wá rí ni, ẹ̀ wá wòye sí èrè Láta àti Uzza àti Manata ẹlẹ́ẹ̀kẹta ti gbẹ̀yìn. Wọ́n ní afẹ́wọn ní tafsir, ó ní alimami al-Qurtubi ó sọ wípé wa ma'na al-aya afara'aytum hadhihi al-aliha, sí ẹ̀yin ò wá rí àwọn tẹ́yìn ń pè lọ́lọ́run wọ̀nyí ni, Lat, Uzza àti Manat, anafa'at amudarrat, Ẹ bira yín léèrè rí ni wípé àwọn ère wọn wọ̀nyí, ṣé wọ́n ṣàǹfààní kankan rí àbí wọ́n lè fi ara nìyín? Hatta takuna shuraka'a lillahi ta'ala, tí yóò fi jẹ́ kí wọ́n jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, àwọn orogún Ọlọ́run ọba àlekíọ́lá. Wa hal dafa'at an nafsiha hinama hattamaha Rasulullah sallallahu alayhi wa sallam? Yìí pé sí àwọn òrìṣà yìí, Láta àti Uzza àti Manat, àwọn ògbóǹtarìgì àwọn òrìṣà ńláńlá tí wọ́n wà ní ilẹ̀ ìlú Mẹ́kà ni láwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ìpèsè ní ọjọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ọba, òjíṣẹ́ wa tó wọ̀ ìlú Mẹ́kà, tí ó fọ́ àwọn ère wọn wọ̀nyí tó wó wọn, ṣé wọ́n gbára wọn sílẹ̀ lọ́dọ̀ òjíṣẹ́ wa? Wa ashabuhu radiyallahu anhum wa haddamuha, àtòun àtàwọn sàhábì rẹ̀ nígbà tí wọ́n wọ Mẹ́kà tí wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ àwọn ère náà, ṣé àwọn ère yẹn, ṣé wọ́n lè gbára wọn lẹ̀ nígbà tí wọ́n fọ́ wọn, tí wọ́n wó wọn? A ó rí i pé wọn ò lè gbára wọn lẹ̀. Wọ́n ní wa qala ta'ala watlu alayhim naba Ibrahim. Ó ní kà fún wa ìròyìn annabi wa Ibrahim. Idh qala li abihi wa qawmihi ma ta'budun. Nígbà tá nabi Ibrahim sọ fún bàbá rẹ̀ àtàwọn èèyàn rẹ̀ ìpè kí leléyìí tẹ́ ń jọ́sìn fún yìí? Qalu na'budu asnaman fanadhallu laha akifin. Wọ́n ní tá ń jọ́sìn fún yìí, gẹ́gẹ́ bí wọn náà ṣe rí, wọ́n yìí ṣe nǹkan kan bí kò ṣe ère náà ni wọ́n. Ṣùgbọ́n àwọn ère tó rí tá ń jọ́sìn fún wọn yìí, fanadhallu laha akifin, àwọn náà làwọn ó takú tì o, kò sí ní tó lè sọ fún wa tàbí fi wọn lẹ̀. Qala hal yasma'unakum idh tad'un. Anabi Ọlọ́run wa ń pè làákàyè wọn padà pé ṣé ẹ̀ ní wòye ni? Ṣé tẹ́ ẹ bá ń pè wọ́n, ṣé wọ́n ń gbọ́? Ṣé bẹ́ẹ̀ ni tí èèyàn bá pè tó bá gbọ́, èèyàn ó mà, nítorí pé yóò ṣe kí ni, yóò dáhùn. Wọ́n ní qala hal yasma'unakum idh tad'un, ṣé wọ́n ń gbọ́ yín tẹ́yìn bá ń pè wọ́n ni? Aw yanfa'unakum aw yadurrun, àbí wọ́n láǹfààní kankan tí wọ́n fi ń ṣe yín, àbí wọ́n lè ní í lára? Qalu bal, ẹ̀rí pé wọn ò dáhùn ìkankan nínú tó síwájú yìí. Wọ́n ní qalu bal wajadna aba'ana kadhalika yaf'alun. Sórí gbogbo èyí tó ń béèrè yín, wọ́n ló mọ̀ o. Bóyá tá a bá sọ̀rọ̀ fún wọn, bóyá wọ́n ń gbọ́, bóyá wọ́n lè ṣe wá láǹfààní, bóyá wọ́n lè ní wá lára. Níta wa kàn mà ní pé wajadna aba'ana kadhalika yaf'alun, àwọn bàbá bàbá wa, àwọn bàbá wa, bẹ́ẹ̀ la bá wọn tí wọ́n ṣe. Torí náà a ṣe bí wọ́n ṣe ṣe ni kó lè rí bí ṣe rí. Áyà nù lọ́dọ̀ àwọn Yorùbá. Tẹ́bá ṣe ní eléyìí tẹ́ eléyìí bẹ́ẹ̀ ṣe ní àṣẹ yìí, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ní àṣẹ nù. Wọ́n ní àìjẹ́ báwọn bàbá bàbá wa ti ṣe nù. Wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ṣe kó lè bá a rí bí ṣe rí. Gbólóhùn yìí ó lágbàjú àyà Kùránì lọ́wọ́ lọ́dọ̀ àwọn ẹnìkan pé tẹ́ bá mú àyà Kùránì wá gan-an ni àní kì í ṣe bí wọ́n ṣe ṣe nù. Hujja àwọn ọ̀sẹ̀ bọ́ àsìkò àkọ́kọ́ nù. Gbó tẹ́ bá mú gbogbo ẹ̀rí ayé yìí wá fún wa, ní tí wọ́n fi parí rẹ̀ náà ni pé àwọn bàbá wa sẹ́ bí wọ́n ṣe máa ń ṣe nù. Torí náà bí wọ́n ṣe ṣe yẹn, bẹ́ẹ̀ làwọn náà wọ́n máa ṣe. Wọ́n ní faqad wafaqu ala anna hadhihi al-asma la tasma'u ad-du'a. Afáwọn onítìrà ní eléyìí túmọ̀ sí pé àwọn náà gbà pé àwọn ère yẹn wọn ò gbọ́ nǹkan kan. Wala tanfa'u wala tadur, àwọn ère yẹn wọn ò lè ṣàǹfààní, wọn ò lè ní ẹnì kankan lára. Wa innama abaduha taqlidan li abaihim. Ntọ́fà tó kẹfà tí wọ́n fi ń jọ́sìn fáwọn ère yẹn náà ni wípé wọ́n ń kọ́ sí àwọn bàbá wọn. Wa taqlidu hujjatun batila. Taqlid, ìkọ́ṣe, ìtẹ̀lé afọ́jú, ẹ̀rí ni, ẹ̀rí ni tó burú, ẹ̀rí tí ò dáa ni, tí a ò lè ṣe kíni, tí a ò lè lò láti fi ṣẹ̀rí. Yóò rí i pé anabi Ọlọ́run Ibrahim aleyhi salatu wa salam kì í ṣe lórí bíbá yìí nìkan ló ti dúró pẹ̀lú wọn. Ó bá dé bíi pé ó dà tẹ́lẹ̀ yìí ò bá yé yín, ń tún lo ọ̀nà míì tí ó gbà yé yín. Nígbà tó fi lọ fọ́, tó fọ́ gbogbo àwọn ère yẹn, ó wá fi èyí tó tóbi jù nínú wọn sílẹ̀, ó fà kíkọ lọ́rùn. Nígbà tí wọ́n dé, wọ́n ní ọmọ kan bẹ, ọ̀dọ́mọkùnrin kan bẹ tó jẹ́ pé òun náà ní ìfẹ́ rí àwọn ère yìí, àwọn òpó òun ní wàá ṣe gbogbo iṣẹ́ tó ṣe yìí. Nígbà tí wọ́n pè é, ó ní èyí tó dúró tí wọn ò wó òun, tí wọn ò sálà kí òun, ẹbí léèrè. Àwọn náà wá padà sọ́dọ̀ ara wọn pé alábòsí ni wá o.
Ọ̀rọ̀ lọ́mọ ń sọ ọ́ sáà lè bílíìrì sí tábà bílíìrì sí yóò dáhùn. Àti bó sojú ẹ̀ síbí bẹ́ẹ̀ ló wà tí wọ́n fi fún àwọn kéékèèké yòókù, kí lòun ń ṣe, kí ni ń wò? Ṣùgbọ́n ẹni tó bá nù, ẹni tó bá ti nù, tọ́lọ́run ò sì fi mànà, kò lè ṣe kíni, kò lè rí mànà. Ó ní ẹlẹ́ẹ̀kejì, waradda ala man abada al-kawakib wash-shamsa wal-qamar. Àwọn tí wọ́n jọ́sìn fún àwọn ìràwọ̀ àtòrùn àtòṣùpá, Ọlọ́run bá dá ọ̀rọ̀ padà fún wa pé wash-shamsa wal-qamara wan-nujuma musakhkharatin bi amri. Àtòrùn àtòṣùpá àtàwọn àràwọ̀ musakhkharatin bi amrihi, lílọ bíbọ̀ wọn, ìdarí wọn pẹ̀lú àlámọ̀rí Ọlọ́run ni. Ọlọ́run ló dá wọn, Ọlọ́run ló ń darí wọn. Bọ́lọ́run bá ṣe tu, bọ́lọ́run ṣe tu àlámọ̀rí wọn, òun náà lẹ́ rí yẹn. Àsìkò tọ́lọ́run ní kí wọ́n máa jáde sí, àsìkò tọ́lọ́run ní kí wọ́n máa wọ̀ sí, àsìkò tọ́lọ́run ní kí ẹ máa rí wọn, àsìkò tọ́lọ́run ní ẹ̀ ní rí wọn má. Ọlọ́run ọba ní darí àlámọ̀rí wọn. Ṣé wọ́n wá tọ́ kó jẹ́ sí pé àwọn ẹlẹ́ẹ̀máa jọ́sìn fún àbọ́lọ́run ọba tí ń darí àlámọ̀rí wọn? Nínú Suratul A'raf, Ọlọ́run ọba ní wa min ayatihi al-laylu wan-nahar wash-shamsu wal-qamar la tasjudu lish-shamsi wala lil-qamar wasjudu lillahi alladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun. Bí Ọlọ́run ọba ní nínú àwọn àmì òun Ọlọ́run ọba náà ní alẹ́ àti ọ̀sán. Nínú àwọn àmì tó tóbi ni, nínú àwọn àmì Ọlọ́run. Ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó mà, ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó mà, ètò Ọlọ́run ọba ni. Wash-shamsu wal-qamar, nínú àwọn àmì Ọlọ́run òun náà ní oòrùn, wal-qamar àti òṣùpá. La tasjudu lish-shamsi wala lil-qamar. Ọlọ́run ọba ní ẹ gbọ́dọ̀ fi orí kalẹ̀ fún oòrùn tàbí òṣùpá o. Wasjudu lillahi alladhi khalaqahunna. Ṣùgbọ́n ẹ fi orí kalẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run ọba tí ó dá, tó ṣẹ̀dá àwọn oòrùn yẹn àti òṣùpá. In kuntum iyyahu ta'budun. Tí ó bá jẹ́ sí pé dájúdájú Ọlọ́run ọba yìí náà ni ẹ̀yin jọ́sìn fún. Wa radda ala man abada al-malaikata wal-masih. Ọlọ́run ọba dọ́rọ̀ padà fún àwọn tí wọ́n jọ́sìn fún àwọn màláìkà àti ìránṣẹ́ rẹ̀ Anabi Isa ọmọ Maryam, ala annahum waladullah, lórí pé ọmọ Ọlọ́run ni wọ́n. Bi qawlihi ta'ala mattakhadha Allahu min walad. Ọlọ́run ọba ò mú, Ọlọ́run ọba tóbi tayọ kó mú ọmọ, ìyẹn ni pé kó ní ọmọ. Wa bi qawlihi anna yakunu lahu waladun wa lam takun lahu sahiba. Ọlọ́run ní bó ni ó ṣe ṣeé ṣe kó jẹ́ sí pé Ọlọ́run ọba ní ọmọ lásìkò tó jẹ́ sí pé Ọlọ́run ò ní kíni, Ọlọ́run ò níyàwó. Wa bi qawlihi lam yalid wa lam yulad. Ọlọ́run ọba ò bímọ, wa lam yulad, pé bó ṣe jẹ́ sí pé ẹnìkan kan ò bí Ọlọ́run. Wa lam yakun lahu kufuwan ahad. Bákan náà kò sí ẹnì kankan, Ọlọ́run ọba ò ní aláfiwé kankan tí a lè fi wé. Kò sí nǹkan náà, kò sẹ́dá náà nínú èèyàn ni, tàbí àlìjánu ni, tàbí màláìkà ni, gbọ́rọ̀ gidi ni, in tó mí ni, kò sí nǹkan náà tí a lè fi wé Ọlọ́run ọba tó lè dọ́gba pẹ̀lú Ọlọ́run. Eléyìí ni àwọn ohun tí àfọwọ́nìtìrà mú wa gẹ́gẹ́ bí ìdá ọ̀rọ̀ padà fún àwọn tí ìròrí wọn tó burú nípa gbólóhùn Ọlọ́run, tí wọ́n mú gbólóhùn yẹn, tí wọ́n mú àwọn ìròyìn tí Ọlọ́run ọba tó dá ní, tí wọ́n fi tì sí ọ̀dọ̀ àwọn nǹkan tí Ọlọ́run ọba dá, gẹ́gẹ́ bí oòrùn, gẹ́gẹ́ bí òṣùpá àti bí ère tí wọ́n fi ọwọ́ ara wọn gbẹ́. Kí Ọlọ́run ọba kí ó má ṣàì fi ẹsẹ̀ wa rinlẹ̀ lórí ẹ̀sìn ti òdodo. Nítorí àsìkò àwọn dúró báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Tí Ọlọ́run bá sọ àjù ìjókòó tí ó ń bọ̀ lọ, àwọ̀ alfaslu thalith alkawnu wa fitratuhu fil khudu'i wa ta'ati lillah. Ntí a ó kà ní ìjókòó tí ó ń bọ̀, òun náà ni àwọn tí Ọlọ́run ọba dá àti àdámọ́ Ọlọ́run ọba fún àwọn nǹkan yẹn nínú wípé wọ́n ń tẹríba fún Ọlọ́run ọba, wọ́n ń tẹríba fún Ọlọ́run ọba. Gbogbo ntọ́lọ́run ọba dá pátá, ntẹ́mi wà lára ẹ̀ àti ntí ò sẹ́mi lára ẹ̀, gbogbo wọn pátá. Yẹn lọ́wọ́ jẹ́ sí pé tí o bá jọra rẹ lójú, tó bá wò pé hàn ìjọsìn rẹ pọ̀, torí náà òun sì gbẹ́rù gbọ́n ní sí Ọlọ́run ọba. Ẹ̀ mọ̀ pé ń bẹ́nu àwọn èèyàn kan tí wọ́n ní àwọn tí wọ́n ti dé marhalatul, wọ́n ti ṣe balagh, yẹn pé balaghu alhad, wọ́n ti sin lọ́hùn débi pé wọn ò ní bùkátà sí kí wọ́n tó sin lọ́hùn mọ́. Fa inna lillahi wa inna ilayhi raji'un.
Àwọn ẹ̀dọ́ Ọlọ́run Ọba ń bẹ tó jẹ́ sí kí wọ́n pọ̀ ju àwa gan lọ léèyàn, gẹ́gẹ́ bá ṣe jẹ́ èèyàn yìí, wọ́n pọ̀ jù wá lọ. Wọ́n ń jọ́sìn fún Ọlọ́run Ọba tí wọn ò sì sinmi. Gbogbo ntọ́lọ́run Ọba dá àti gbọ́rọ̀ gidi gan, wọ́n ń tẹríba fún Ọlọ́run Ọba. Àtàwọn tí wọ́n ń wò pé àwọn ò ní tẹríba fọ́lọ́run Ọba gan, àwọn náà ń tẹríba fọ́lọ́run Ọba ní tipátipá. Torí pé ìtẹ̀lé Ọlọ́run Ọba oríṣi méjì ni, taw'an wa karha. Kéèyàn ó tàtọ̀ kéèyàn wá pé mo fẹ́ Ọlọ́run ṣe ní rọrùn fún yẹn, ó wá tàtọ̀ kan rẹ̀ wá pé èmi fẹ́ tẹ̀lé Ọlọ́run ni. Àtẹ̀lé sí pé ń tẹ̀lé Ọlọ́run ní tipátipá ni. Bóòlù èèyàn ṣe ń tẹ̀lé Ọlọ́run ní tìtàtọ̀ kan wá àti tipátipá, gbogbo àlàyé yìí ni wà ní ìjókòó tó ń bọ̀. Ẹni tọ́lọ́run dá léèyàn kúkúrú, sọ́lọ́run wá mọ̀ rẹ̀ kó tó dá ń kúkúrú. Ẹni tọ́lọ́run dá ń gíga, sọ́lọ́run wá mọ̀ rẹ̀ kó tó dá ń gíga. Ó dáa, ṣé ti gbọ́ ẹni tọ́lọ́run dá ní kúkúrú rí tí ó wá lọ fi kún lẹ́ǹtì rẹ̀? Kò fẹ́ bó ṣe kúrú yẹn, ìgbà tí ò wá tẹ́ lọ́rùn, ó wá lọ fi kún lẹ́ǹtì rẹ̀. Gbọ́ rí? Kò sí tẹkinọ́lọ́jì kan tó ti lè ṣe, kò sí tẹkinọ́lọ́jì tí ó ṣe tàlùkì yá mi dé. Ó tẹ̀lé tọ́lọ́run ní tipátipá àbí kò tẹ̀lé? Ó tẹ̀lé. Tí ò bá tẹ̀lé ní tipátipá, kó fi kún lẹ́ǹtì rẹ̀ kárí. Ẹni tó ga jù, pé ìwọ ṣe wá ga báyìí tí èyí ó lè bu táwọn yẹn máa ń bú ẹni tó bá ga àbí kò wá fẹ́ pé òun ti ga jù, kó wá lọ dín bóyá ọrùn ni wọ́n gé tí wọ́n á lẹ̀ mọ́ èjìká. Ẹ gbọ́ rí, títẹ̀lé Ọlọ́run tipátipá yìí ń bẹ. So àwọn eléyìí òun ni tá a máa ṣàlàyé nípa àwọn tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ bi idhnillahi tabaraka wa ta'ala. Wallahu ta'ala a'lam. Naam, tí ìbéèrè bá wà, naam, wa alaikum salam salam. Naam, ẹ jẹ́ kó. Amin ya Allah. Amin.
Béèrè mi pé gbogbo àwọn tó kù wá tó gbẹ̀rù sáré ó sì jí lẹ́yìn pẹ̀lú àwọn ìwà ìgbà tó ọlọ́pàá ẹ̀sìn àti sí pé
Naam. Naam.
mùsùlùmí tó wá kú tí wèé tí sí ó sì ti kọ́ sí wọ́n tàbí Amẹ́ríkà kan wọ́n fẹ́ kéèsì pẹ̀lú ìlú wọ́n fẹ́ láwọn bá sábà fún ìlú wọ́n transfer fún ìpàdé wọ́n lọ bí oṣù kan oṣù méjì tó níwọ̀n bá ìgbà tí tó wá sí yàn tí béèrè ọbẹ̀ ní àti ó yàn lóṣù 6 àwọn ọlọ́dún kan tó jọ padà bá ní sáré tó sọ ìlú béèrè.
Naam, ẹni tó kú tí wọn ò sin, ẹni tó kú tí wọn ò sin, ṣé wọn bẹ, ṣé igbó ni wọn bi léèrè? Wọn ò sin fún bí oṣù 2 lápèjúwe, torí pé maslaha gan lè wà nínú ká má ti sìn yàn. So yẹn sìn àbúkú ó kú síbi gan tẹ́nìkan kan ò tí ì mọ̀ pé ó kú, tẹ́nìkan kan ò tí ì rí. So nǹkan tó fojú hàn ni pé oníkálukú wọn ó bi léèrè, kullum bi hasbihi. So yẹn sìn gbo oníkálukú pẹ̀lú irú ìṣesí tiẹ̀, oníkálukú pẹ̀lú irú ìṣesí tiẹ̀. So gbígbé èèyàn kalẹ̀ kò dí ìbéèrè yẹn lọ́wọ́, gbígbé kalẹ̀ kò dí ìbéèrè yẹn lọ́wọ́. Wallahu ta'ala alam. Eléyìí ni nǹkan tó fojú hàn, torí pé látìgbà tó tún kú yẹn, a sin o, a sin o, hayatul barzakhiya rẹ̀ ti ṣe kíni, ó ti bẹ̀rẹ̀. Yẹn pé ìsẹ̀mí téèyàn máa ń ṣe, ìsẹ̀mí kan bẹ téèyàn máa ń ṣe lẹ́yìn ìgbà téèyàn bá kú tán. Ìsẹ̀mí yẹn ni wọ́n ń pè ní ìsẹ̀mí barzakh, irú èyí táwọn òkú tí wọ́n máa ń ṣe. Ìsẹ̀mí yẹn ìmọ̀ kó jẹ́ sí pé nínú gbádùn àbí kó sì jẹ́ sí pé nínú ìnira, kọ́lọ́wọ́n bá kó sọ wa. Wallahu ta'ala alam. Ọlọ́wọ́n bá ló fi máa jùlọ. Naam, mọ ẹ jẹ́ kí Alhaji ṣe ìbéèrè, mọ́ ń bọ̀. Naam, naam.
Béèrè oní méjì àlejò.
Naam.
Alákọ̀ọ́kọ́ ní pé mo attend lecture kan ní ABU.
Naam.
Professor kan wà ní Ìbàdàn, professor medicine, school of medicine.
Naam.
Wọ́n wá sọ pé tó ń bá kú, wọ́n sin òkú rẹ̀, wọ́n gbé òkú rẹ̀ sí lab káwọn student wọn máa fi ṣe.
Òun ló wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. So wọ́n wá ṣe mùsùlùmí yóò lè fi òkú rẹ̀ tó kàn bá kú, wọ́n fi òkú rẹ̀ sí lab.
Medicine yẹn ló wú ọ la gidi gan. Ó wá fẹ́ sacrifice gbogbo sẹ̀mí rẹ̀ àti ẹ̀yìn ìgbà tó bá kú fún field rẹ̀.
Kò tọ́ fún mùsùlùmí kó ṣe irú wọ̀síyà bẹ́ẹ̀. Sọ́yìn sìn àwọn olùmọ́ni kò sí láì fi nínú ká fi òkú ká fi ṣe ìwádìí. Sọ́yìn sìn ká fi ṣe ìwádìí nípa àwọn tó ní láti ṣe pẹ̀lú ìwòsàn àwọn tí wọ́n wà láàyè. Sọ́yìn sìn àmà ṣùgbọ́n gẹ́gẹ́ bí al-Lajnatu Da'ima ṣe wí, wọ́n ní òkú mùsùlùmí látàsìkò tó wà láàyè àtàsìkò tó ti kú, ara rẹ̀ ara àpọ́nlé ni, a gbọ́dọ̀ lò fúnrú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n a lè lo òkú kèfèrí, òun la hurmata lahu. Sọyẹ́nsìn so tá a bá ní bùkátà sí irú bẹ́ẹ̀, kèfèrí nìsín, tẹ́ bá pé Europe pé ẹ dákun, wa nídìí òkú, àwọn fámìlì rẹ̀ gan ti kọ́ contract yín pé ẹnìkan bẹ́ẹ̀ tó ti fẹ́ kú lọ́dọ̀ tiwa, èló lẹ́sàn, kìí ṣe nǹkan kan ní lọ́dọ̀ tiwọn. A lè lorú òkú èèyàn bẹ́ẹ̀, tá a bá gbé wa, ká gé etí, ká wo ohun tí ń bẹnu etí, ká gé ìgbé òkè tí etí bá ń dún yàn, á jẹ́ sí pé tá a bá lorú ògùn báyìí fún báyìí ní ó rí, báyìí ní ó rí, ká fi máa pàápàá bí ara ọmọ èèyàn ṣe wà, nítorí kí ìmọ̀ àwọn tí wọ́n ń ṣàmójútó ìwòsàn kó lè lékún. Wọ́n ní kò sí láì fi, ṣùgbọ́n òkú mùsùlùmí àgbọ̀dọ̀ sí àgbọ̀dọ̀ ló fúnrú nǹkan bẹ́ẹ̀. So kò tọ́ fún mùsùlùmí kó ṣe irú kó sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé tóun bá kú, òkú òun kó gbé sí láàbù kó wọ́n máa fi ṣe research, kò tọ́. Naam, wallahu alam.
Ìbéèrè tẹ́lẹ̀ kẹta, ẹni pé èèyàn ní ẹ̀gbọ́n bàbá tó jẹ́ tí èsì mùsùlùmí.
Naam.
Ọwọ́ ìgbà tó kú, ẹni náà ní kò ní ọmọ láyé, kò ní ọmọ láyé.
Ó. Naam.
Ẹ̀yin mùsùlùmí náà lẹ jẹ́
Alásùnmọ́ rẹ̀.
alásùnmọ́. Wọ́n bá ní wọ́n fẹ́ gbé sínú, wọ́n fẹ́ ẹ̀ǹbámu. Wọ́n wá ní kẹ́ mú owó wa.
Àwọn ta ni wọ́n fẹ́ ẹ̀ǹbàmù rẹ̀?
Wọ́n fẹ́ gbé sí gbé tí ìsìn.
Àwọn ta ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀?
Àwọn fámìlì náà ni.
Tẹ́ ẹ jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀
Ok.
wọ́n wá ní ká mú ká dáwọ́ wa. Irú owó bàbá yìí sì ní tọ̀. Ẹ lọ wá owó ká fi gbé bàbá yìí sínú torí wọ́n ẹ̀kún ó sí wọn. Àmọ́ ọmọ wọn kan tí ń bẹ láyé obìnrin kò sí ní ìtẹ̀wà ọwọ́ ń lù wọ́n sì ní wọn ò ní sí wọn ó dìgbà tí ọmọ ìlú bá dé. Tó wọ́n wá nìkẹ́ dáwó wọ́n lọ gbé wọ́n lọ
Ẹni tó kú ní ọmọ ẹyọ kan nù.
wọ́n lọ́mọ obìnrin, wọ́n lọ́mọ obìnrin, àmọ́ kò sí níbi kò sí ní ìdíjà. Àwa tá a wà ní àwa náà la súnmọ́ wọn ìgbà ní pẹ̀lẹ́pẹ̀.
Àwọn jama ẹlẹ́sìn rẹ̀ ńkọ́? Àwọn ẹlẹ́sìn rẹ̀.
Àwọn ẹlẹ́sìn rẹ̀.
Àwọn náà ni wọ́n ní kẹ́ mú owó tí wọ́n fi ẹ̀ǹbàmù rẹ̀ wá. Nǹkan tó fojú hàn ní wípé haramu ni kí mùsùlùmí kó ṣe irú nǹkan bẹ́ẹ̀, kí mùsùlùmí náwó sí irú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó yé wọn pé lóòótọ́ ẹ̀gbọ́n bàbá ni tàbábùrò bàbá ni, ṣùgbọ́n lọ́dọ̀ àwa mùsùlùmí, èyí tá a fi fi owó tẹ́ fi ẹ̀ǹbàmù rẹ̀ kalẹ̀, àyà fowó tẹ́ fi lọ bò mọ́lẹ̀ kalẹ̀ ni. Sọ́yẹ́nsìn torí pé tó kú bá kú sáàrin wa, kódà bá fámìlì tá a máa rí, tó kú bá kú àṣà lè filẹ̀. Sọ́yẹ́nsìn á yànjú á palẹ̀mọ́ rẹ̀ náà ni. Ibi tí wọ́n bá ń sin irú wọn sí, ibẹ̀ lẹ́ẹ̀ lọ ṣe kínni, ibẹ̀ lẹ́ẹ̀ lọ sin sí. So ẹ jẹ́ kó yé wọn pé ẹ̀yin ò lè torí mùsùlùmí tẹ́ ẹ jẹ́, ẹ lè kó owó kalẹ̀ fún irú nǹkan báyẹn. Sọ́yẹ́nsìn àmọ́ tí wọ́n bá ń fẹ́ owó tí wọ́n fi lọ sin, ẹ fún wọn, ṣùgbọ́n owó tí wọ́n fi gbé kalẹ̀ de ọmọ rẹ̀, torí pé step one, ẹ fẹ́ sílẹ̀kùn àwọn fìtínà tí ó wà lẹ́yìn nu. Tẹ́ bá san owó tí wọ́n fi ẹ̀ǹbàmù rẹ̀ tọ̀, ẹ bẹ̀rẹ̀ sí tún máa múra owó tí wọ́n fi padà wá sòkú rẹ̀ náà, tó fi padà wá ṣe ìnáwó ayẹyẹ Òkú, mùsùlùmí kì í celebrate òkú. Tó kú bá kú, àdúrà la máa ń ṣe fún àwa náà, ó sì máa ronú pé tọ́ àti mọ̀gbà títí wa náà yà sọyìn sìn tó bọ̀ jẹ́ sí pé àdúrà ṣíṣe yẹn kò apply sílẹ̀ yìí o. Ẹ ní sọ pé kọ́lọ́run dáríjì o, àìsọ pé kọ́lọ́run dáríjì ẹni tó kú tí kò kú lórí ẹ̀sìn Islam, kódà kó jẹ́ pé òun ni bàbá tó bíyàn. Àrọ́gbọ́n dá sí bọ́lọ́run ṣe tóónù. A lè wá istigfaru fẹ́ni tí kìí ṣe mùsùlùmí. Ala kulli hal, kò tọ́ kí mùsùlùmí ṣe kíni, kí mùsùlùmí dá sí irú nǹkan bẹ́ẹ̀. Kò tọ́ kí mùsùlùmí dá sí irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n agbọ̀n míì tí mo tún ń wò òun náà ni wípé tí ṣíṣe bẹ́ẹ̀ tí ó bá dọ̀tí Islam sẹ́yìnsìn, tí ó bá dọ̀tí Islam, a lè torí a lè sá fún dídọ̀tí Islam yẹn ká ṣe kí ni, torí tí wọ́n bá sọ, wọn ò ní sọ pé ẹ̀rí bàbá wọn lẹ́ni tó kú fa, ṣùgbọ́n torí pé kì í ṣẹlẹ́sìn wọn, wọ́n sì pa òkú rẹ̀ tí wọ́n ò ní sọ pé ẹ̀ mówó tí wọ́n fi ẹ̀ ń bá mọ̀ rẹ̀ wá. Ṣùgbọ́n nínú irú ìṣesí tá a wà yìí, ibi tí àwọn ẹ̀sìn tí ó gbajúmọ̀ tó dé sẹ́yìnsìn àti ibi tí àgbọ́yé ẹ̀sìn oníkálukú dé, oníkálukú wa ó yé wa pé ẹ̀sìn wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò yẹ kó bá wa lójijì pé ntí àyè bá ṣe ntí wọ́n máa sọ nínú ìṣesí yìí náà ni wípé wọ́n ní mùsùlùmí làwọn, àwọn ò sì lè ṣe kíni, àwọn ò lè sanwó tí wọ́n fi gbókù kalẹ̀. So kò yẹ kí mùsùlùmí in a nutshell kí ó dá sí irú nǹkan bẹ́ẹ̀. Wallahu ta'ala alam. Mo ti dáhùn àwọn ìbéèrè yìí tán. Náà ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta náà ní lórí òkú náà ní ṣáà. Ṣé àwa táwa jẹ́ bí ọmọ sáàlì sí òkú lọ tó bá ń lọ
Kẹ́ẹ̀sìn lọ ibo?
tó bá ń lọ
Kẹ́ẹ̀sìn lọ orí tẹ́.
sáàlì tẹ̀lé òkú?
Wallahu alam. N tó fojú hàn ní pé ẹ lè sin lọ orí tẹ́. N tó fojú hàn ní pé ẹ lè sin lọ orí tẹ́. Wallahu ta'ala alam. Naam. Wa aleykum salaam wa rahmatullah. Ẹ jẹ́ kí n gbọ́ bèrè àfáyé. Mada wal adriha. Adriha yẹn wọn náà ní qabr sẹ́yìnsìn, but ọ̀nà tí wọ́n gbà gbẹ́ wọn ló yàtọ̀. Adriha lè tá à ń gbẹ́ ní bíbáyìí, èyí tá à máa ń gbẹ́ straight yẹn sẹ́yìnsìn lọ́pọ̀ lọ́pọ̀ àyè. Lahad òun lèyí tí wọ́n máa ń gbẹ́ wọnú yẹn. Naam, wallahu alam. Wa aleykum salaam tó lọ.
Ìbéèrè tèmi lórí ikú náà, ẹni tá a fún ní obìnrin fẹ́, obìnrin fẹ́ tó wá ṣẹlẹ̀ pé ó wà nínú àárẹ̀, ó wá ju agbára ọkọ lọ, wọ́n wá sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀.
Afúnni. Naam.
Ó wá ṣẹlẹ̀ pé ọlọ́jọ́ sàkè ó wà lọ́wọ́ àwọn òbí rẹ̀ lọ dákẹ́, àwọn òbí wọn lọ gbé sí. Tọ́ àkídà ọkọ sí yàtọ̀ sí ti
Ṣé mùsùlùmí ni?
mùsùlùmí ni.
Naam.
Àkídà ọkọ sí yàtọ̀ sí tàwọn
Ìyàwó ló wá kú sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ báyìí.
òbí, àwọn àlọ́ gbé sí.
Naam. Naam.
Ọkọ wa di àwọn alákìídà àwọn kan náà, wọ́n á wú òkú jáde, wọ́n á tún wẹ̀, wọ́n á kírun sí la, wọ́n á tún
Inna lillahi wa inna ilayhi raji'un.
ìkànnì ìkejì. Wọ́n ti eléyìí náà, àkídà rẹ̀ ó kú sọ́dọ̀ àwọn òbí rẹ̀ ní àkídà jẹ́ náà tọ̀. Àwọn àti ìsìn ìgbà tí àwọn oúnjẹ àwọn ọmọ gbọ́ tí wọ́n lọ tí àwọn òbí jáde, àwọn kírun sí eléyìí lánàá ní orí tẹ̀ náà, wọ́n ti kírun sí la, wọ́n sì ṣàdúrà sí wọn. Òun pé ó yàtọ̀ síra wọn ní àti kejì.
Allahu musta'an. Kọ́lọ̀ kó ṣàánú. Mo ń gbìyànjú láti wòye sí irú àkídà wo ni ó yàtọ̀ débi pé yóò yàtọ̀ débi pé bá a ṣe wẹ̀ kú wa yóò yàtọ̀ síra wọn. Bí kò ṣe pé àwọn èèyàn kan bẹ tó jẹ́ sí pé tí ìbá ti ṣe irú ẹ̀sìn wọn, irú ọ̀nà tí wọ́n ń gbà ṣẹ̀sìn, irú ọ̀nà tí wọ́n ń gbà ṣẹ̀sìn ilẹ̀ ń bá ń gbà ṣẹ̀sìn, ẹ̀ ṣe mùsùlùmí. Eléyìí nǹkan tó burú gbà ni. Ó gbọ́dọ̀ jẹ́ sí pé irú ọ̀nà táwọn ń gbà ṣẹ̀sìn lórí àgbọ́yé wọn. Kí ni Ọlọ́run ó bi wọ́n léèrè, torí pé Wọ́n yẹpẹrẹ nǹkan àpọ́nlé, òun náà ni òkú mùsùlùmí táwọn mùsùlùmí kírun sí i la, táwọn mùsùlùmí kírun sí i la, tí wọ́n ṣe sutura fún, tí wọ́n sì gbé lórí tẹ́, ẹ wá wú jáde. Eré nǹkan tó burú gbà ni. Àwọn ẹlẹ́ẹ̀kejì, lílọ kírun, kíkó àwọn èrò lọ orí tẹ́ lọ kírun sókú yẹn la níbi ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àṣìṣe tó fojú hàn gbangba ni. Òun náà àìmọ̀kan sì ń bẹ nínú ṣíṣe bẹ́ẹ̀, àìmọ̀kan ń bẹ nínú ṣíṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí òkú kan bá kú níbì kan nínú àwọn èèyàn tí wọ́n gbajúmọ̀, ta tí a gbúrò pé wọn ò kírun sí i la, àkọ́kọ́ nù, a lè kírun sí i la láti gbogbo ibikíbi tá a bá ṣe kíni, tá a bá wà. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe kírun síta ní lára An-Najashi. Tàbí èèyàn kan nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ fẹ́sìn Islam tí gbogbo àgbáyé mà, àwọn apá kan nínú àwọn olùmọ̀ sọ pé kò sí láì fi kódà bí wọ́n kírun sí i la níbi tó ti kú yẹn, káwọn mùsùlùmí láwọn àyè míì náà tún ṣe kíni, kí wọ́n kí nǹkan tí wọ́n ń pè ní sọlátul ghaib, tí wọ́n ti pé ìyàpẹ̀ ẹnu ń bẹ láàrin àwọn olùmọ̀ nípa eléyìí wípé òkú sókú tí wọ́n kírun sí la nìkan ni àbókù tí wọn ò rí irun kí sí i lára. Ìyẹn ni pé sókú tí wọn ò rí irun kí sí lára nìkan lá kí sọlátul ghaib fún, àbí kódà bó jẹ́ sí pé wọ́n kírun sí òkú la sáwà sì tún lè kí sọlátul ghaib fún. Àwọn apá kan náà olùmọ̀ ní kò sí láì fi ká kí sọlátul ghaib fún, kí àwọn kì í ṣe pé àwa tẹ̀lé àwa kó jàmá lọ orí tẹ́. Gbogbo eléyìí yóò ṣe okùnfà ká ṣílẹ̀kùn fìtínà, yóò ṣokùnfà ká ṣílẹ̀kùn fìtínà. Ó dà tó bá kú nílùú mi ńkọ́, tá a sì mọ̀ bóyá àwọn ìlú yun bóyá jọ wa ni wọ́n ń ṣe, wọn ò ní ID card, wọ́n ṣe registered member sí ìjọ wa, ìjọ wa tó jẹ́ sí pé kì í ṣe ń lọ Ọlọ́run fi rán nàbì sallallahu alayhi wa sallam. Bó tilẹ̀ wù kíjọ rẹ kó gbòòrò tó, bó tilẹ̀ wù kó lágbára tó, bó tilẹ̀ wù kó gbajúmọ̀ tó, kì í ṣe ìjọ rẹ yun pẹ̀lú ọkọ̀ tí ń jẹ́ yun, kì í ṣe ń lọ Ọlọ́run fi rán nàbì Muhammad. Ìntọ́lọ́run fi rán nàbì Muhammad wọn ní kíni, wọn lẹ̀sìn Islam. Ìlọ́ba lọ́dún kan tí àwọn oníkúngíà kúngíà kan ní Maka tí wọ́n kó kúngíà kúngíà wọn débẹ̀, ọlọ́pàá ni wọ́n fi palẹ̀ mọ́ olórí wọn. Ẹ̀bẹ̀ ló pọ̀. Àwọn tí wọ́n máa ń bú àwọn ni wọ́n lọ bẹ̀bẹ̀ fún pé ẹ fílẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe lé níbi tá a ti wá náà nù. Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ wọn kò àyò gbàrẹ́gbẹ̀rẹ̀ pé bó lẹ́yìn ti wá. So tẹ́ bá débẹ̀ yẹn náà, torí pé Sudais kì í ṣe ọmọ kúngí àyìn ni, ẹni kírun lẹ́yìn Sudais, ẹni kírun lẹ́yìn Shuraim, ẹni kírun lẹ́yìn àwọn ìmà tí wọ́n bẹ ní Madina, torí pé wọ́n yẹ sàṣọ ọmọ kúngí àyìn. Ìgbà tí wọ́n sì sọ ọmọ kúngí àyìn, wọ́n yẹ ṣe mùsùlùmí àbí? Sẹ́ni pé eléyìí ń bẹ́nu àwọn àpẹẹrẹ tí ó fi hàn pé ìròrí kíròrí nìyẹn. Gbogbo bí kíbi tẹ́ bá dé lágbàáyé, Islam ẹ̀yọ̀ kan náà ni. Tí kì í bá ṣe àwọn tí wọ́n ti dágbére fẹ́sìn Islam tá à ń ṣàlàyé nípa wọn ní gbogbo ìgbà, tó jẹ́ sí pé Islam wọ́n ti gbé ìtìsẹ́gbẹ̀ kan, nǹkan míì ni wọ́n ń ṣe. Ẹ jẹ́ sí pé zọ́hírù rẹ̀, gbangba rẹ̀, Islam ní í ṣe. Kódà gan haramu ní ká lọ́ máa tanná wa pé ṣé sówá wáàzí alẹ́ àná, wáàzí kúngí àtàlẹ́ àná sówá, ṣé tiwa ló wá àbí tiwọn ló lọ, káfí mọ̀ bóyá kírun junun. Àwọn nǹkan tí ò nítumọ̀ tó yẹ sí pé ńlá wọn yẹn wá kólé yà ẹ̀sìn ọ̀hún gangan, wọ́n ti wá gbé ìtìsẹ́gbẹ̀ kan, wọ́n wá sọ nǹkan míì tí kì í ṣẹ̀sìn, wọ́n sọ dẹ́sìn. Kọ́lọ̀ wọn bá kó sọ wa, kó ṣàánú fún wa. Nítorí àsìkò àwùjọ báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Gbogbo ohun tí a wí tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunna Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ó san wálẹ̀ san wíwí àti gbígbọ́. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run bá kó sàmójúkúrò fún gbogbo wa. هذا سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.